إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
الحمد لله وحده، والصلاة والسلام على ما لا نبي بعده، صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run, ọba alágbára, ọba àṣọ, ọba tó dá dúró fún ara rẹ̀, ọba tó bùkátà ìkankan nínú ẹ̀dá tí ó dá. A ṣọpẹ́ fún Ọlọ́run ọba lérí gbogbo oore tó ṣe fẹ́nìkọ̀ọ̀kan wa. Èyí tó kéré nínú Ọlọ́run ọba, a ṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀. Èyí tó tóbi nínú oore Ọlọ́run, a ṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀. Èyí tó hàn àti èyí tó pamọ́ nínú oore Ọlọ́run, a ṣọpẹ́ fún Subhanahu lórí rẹ̀. Bí tọ́lọ́run ṣe tóbi tó, kò sí nǹkan tó mọ̀. Bí táwa ṣe kéré mọ́ la ṣe ṣọpẹ́ fún Ọlọ́run ọba. Bí tọ́lọ́run ṣe tóbi tó, kó jọ kó wọlé bí tó ṣe tóbi tó, kó gbọ́ pé wa sáyọ̀ ọpẹ́ fún wa. Ọláìpé méjì Ọlọ́run alájẹ kan ṣọ Ọlọ́run bá dẹ̀dà. Báyìí náà ni a wá ṣe ìkẹ́gẹ́ fún ẹni tó ṣe ká ní pé Ọlọ́run gbéyìn dé kó bá fi lè wá polongo ohun tí ń jẹ́ ẹ̀sìn, ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn ọlà fún gbogbo aráyé. Akẹ́yìndé gbẹ̀gbọ́n Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lérí rẹ̀, ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lérí àwọn sọ̀hábà, àwọn mọ̀lẹ́kí wọn àkọ́kọ́ nínú àlùmọ̀ yìí, ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lérí àwọn tabi'in wa atba tabi'in, ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lérí tiwa náà. Ọlọ́run má ṣàjá nípìn níbi ìkẹ́gẹ́ rẹ̀. Ọlọ́run má jẹ́ kí ìkẹ́gẹ́ má jẹ́ ó fò wá dá, má ṣàjẹ́ ó lé wa bá. Ọlá ìpín méjì, ọlá jẹ́ kan ṣo ẹ̀. Ọlá la hawla wala quwwata illa billahi al-ali al-azim. Gẹ́gẹ́ bí ohun tí a fẹ́ fún àwa gbọ́, àkọlé wáàsí wa tí ò ní, òun náà ni uqubatu tariki ssalah, ìyà tí ń bẹ fún ẹni tó ṣe ká ní pé ó gbé òun jùúlẹ̀ tí ò kí, ẹni tó ṣe ká ní pé ń pè rẹ̀ ní mùsùlùmí, mùsùlùmí orúkọ, àmọ́ ṣùgbọ́n àsìkò òun nìkan kò kan. Àwọn kan ń bẹ láwùjọ wa tó ṣe ká ní pé ìjọ ìdì la máa ń pé mùsùlùmí ni wọ́n, ìjọ ọdún láṣẹ̀ṣẹ̀ máa ń pé mùsùlùmí ni wọ́n. Kódà gan lára ẹran wọn ní fi máa ń tóbi ju ẹran àwọn mùsùlùmí àtàtà lọ. Àwọn ni wọ́n fi máa ń wọṣọ tó dára tá máa wọ̀ wá yídì, wọ́n sì kírun. Ìjọ ìdì ni wọ́n kírun, ìjọ tó bá wọ́n ni wọ́n kírun. Kí ni ìdájọ́ wọn nínú ṣẹ̀ríyà Islam? Ìyàwó ní ń bẹ fún wọn nílé ayé, ìyàwó ní ń bẹ fún wọn nínú kọ̀kọ̀ sàárè, ìyàwó ní ń bẹ fún wọn ní gbangba alikiyama àti kiri lọ. A gbọ́dọ̀ mọ̀ pé ohun tí ń jẹ́ ìrun náà òpó Ìsìlámù ni. Tí a bá gbé táàbù, àpèjúwe ká gbé táàbù sí ìdúró. Nígbà tí a gbé táàbù, a gbé síwájú wa, a wá mú ọ̀kan nínú àwọn igi rẹ̀ tó jókòó lérí rẹ̀, a yọ kù. Ìjà a tún lè lo táàbù, a tún lè pé táàbù, a tún lè kọ̀wé lérí rẹ̀, a lè kọ̀wé lórí rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ohun tí ń jẹ́ ìrun nígbà tí ó bá ti bọ́, ohun tí ń jẹ́ Ìsìlámù ọmọ èdè ènìyàn ó ti bọ́. Nítorí pé òun ní fi ń kan pájù lọ nínú àwọn òpó Ìsìlámù lẹ́yìn òpó pé àgbà kẹ́límà gbọ́ pé Ọlọ́run ọba ọba àṣọ ni, Ànábì sallallahu alaihi wasallam òjíṣẹ́ Ọlọ́run ọba ni, olùránṣẹ́ Ọlọ́run ọba ni. Wa afdalu a'mali ba'dahuma, iṣẹ́ tí fi ń ní ọlá jùlọ tí èèyàn ń ṣe, tí èèyàn fi súnmọ́ ọba adẹ́dá jùlọ nínú àwọn iṣẹ́, òun náà ni ká kírun fún Ọlọ́run. Lẹ́yìn tí a ti gba ṣàhádà, tí a gba ìjẹ́rìí pé kò sí ọba kan, Ọba tí a máa ń jọ́sìn fún ní òdodo òun ni subhanahu. A sì gbà pé ànábì òjíṣẹ́ Ọlọ́run ọba ni, ẹrú Ọlọ́run ọba ni. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ànábì yányán ẹrú Ọlọ́run ọba ni wọ́n. Èyí tó fi jẹ́ èyí tó fi ní ọlá jù lọ lẹ́yìn èyí ni òun náà ni kí a máa kírun. Nígbà tí wọ́n bá rí ẹ̀ tí bá ń kírun dédé, ìwà kírun dédé kò tí ì túmọ̀ sí wípé ihun tí Ọlọ́run bá pa wá láṣẹ bí tá a ṣe fẹ́ kírun náà gbà ìjẹ́ à ń kí bẹ́ẹ̀. Ká wá kírun dédé ó kù ká tó lọ mọ̀ pé iṣẹ́ kù fún wa pé ìjẹ́ bí tí Ọlọ́run bá ṣe pa wá láṣẹ ká kí náà là ń kí. Ẹ̀rí fasolatu fardu ayn bilkitab wa sunna wal ijma. Irun tí à ń kí, a mọ̀ wọn rẹ̀, a mọ̀ bí tó ṣe tó. Ìdí ẹ̀ ni ọ̀pọ̀ wa fi máa ń fi ìrun, a fi máa ń ráre, a fi máa ń ṣeré. Iléèwé ló bẹ̀rẹ̀ nísìnyí, àwọn ọmọ ń lọ iléèwé, kò sí ètò kan bàbá, kò sí ètò kan ìyá. O ti gbélé sàn, o ti kọ́ kù bẹ́ẹ̀ títí ti wá. Ìwọ̀n tá a mọ̀ gbọ́ ni ariwo tí a mọ̀ gbọ́ ni ariwo pé a ti kírun, ìjẹ́ à ń pariwo ẹ̀ fáwọn ọmọ. Àwọn ọmọ wáyé wá dà kan, ó tán. Àwọn kankan dà kan ni. Ṣé gbogbo ẹni tó kan kankan máa dà kan ló dà kan? Ọmọ lè má dà kan. Ìyẹn ti wá pàdánù gbogbo àsìkò tó mọ́ fi ṣẹ̀sìn léyìí tó tọ́, èrègbè ló fi ṣe. Ìdán fahiya fardu aynin, ojúlówó ọ̀ranyàn tí a bùkátà lọ́dọ̀ gbogbo èèyàn ni. Bàbá tí ń kí kò tí ì gbé tàwọn ọmọ o, a gbọ́dọ̀ pa àwọn ọmọ láṣẹ kí wọ́n kírun. A sì máa pa àwọn ọmọ láṣẹ níbi irun kíkí. Peter Anabi ṣe ó là fẹ́mi àti ní pé kí ni ọdún 7 ẹ̀jẹ̀ àmọ́ fòwọ́ àwọn ọmọ kí wọ́n máa kírun, kí wọ́n máa kírun. Ọdún 10 Ànábì ní kí á nà wọ́n lérí rẹ̀ ni nígbà tí wọ́n bá kírun. Èyí nítorí pé ọmọ tí ò bá kírun títí ọdún 10 ta ti ń pa láṣẹ láti bí ọdún 7 tó mú ọdún 3, ọdún 7 òun kì í ṣe ọdún 7 ti kàlẹ́ndà táǹkà, ọdún 7 tó rò pọ̀ mọ́ ohun tí ń jẹ́ oṣù òkè, oṣù òkè òun la fi máa wọ̀n. Gbogbo ohun tí ṣẹ̀ríà Islam bá ti pa wá láṣẹ, àìfo oṣù kàlẹ́ndà fi wọ́n, oṣù òkè la fi máa wọ̀n. Ọdún 7 tó bá ti wọnú ọdún 7 ẹ̀ báyìí, ó bò ṣe. Bẹ́ẹ̀ náà tó bá ti wọnú ọdún 10, á gbìyànjú, Islam ní ká mọ̀nà wọn, ká wá gbìyànjú ká ṣe òpin yà láàrin ọkùnrin àti obìnrin níbi ibùsùn, nítorí pé nígbà tá a bá ṣe òpin yà, ìwọ̀n tí àrà kan tá a fẹ́ ló padà ṣe kíni, ló padà tẹ̀yìn ẹ̀ wá. Nínú tírà Ọlọ́run, ẹ̀rí ń bẹ pàǹbélé pé ìrun ọ̀ranyàn Ọlọ́run ọba ni, abùkátẹ̀ lọ́dọ̀ gbogbo èèyàn ni. Bẹ́ẹ̀ náà ni sunna, el-ijma, àpapọ̀ àwọn olùmọ̀, ẹnu àwọn olùmọ̀ kò lè yẹ, kò sí ìyapa, kò sí ìyapa kan níbì kan pé ìrun tí ń jẹ́ ìrun o, ojúlówó ọ̀ranyàn tí abùkátà lọ́dọ̀ kó wá ni o. Ẹ̀rí náà ni wípé walidha kana awwala ma yuhasabu alayhi al-abd yawm al-qiyamah, òun ló mọ̀ jẹ́ kan àkọ́kọ́ tí ọmọ èdè ní ó ṣèṣì o ṣẹ́ lérí rẹ̀ níjọ́ gbé dàlkìyàmà. Nítorí ilé ayé tí a wá, ọjà la wá ná, á padà kó oko lọlé. Ọlọ́run jẹ́ kíkó wá kókó èrè oko kókó lọlé. Àmọ́ ní kókó èrè oko lọlé nígbà tí wọ́n bá ń bẹ́ dálẹ̀, ìdálẹ̀ gan la wà bí a fẹ́ padà sílé. Èèyàn kò fẹ́ gan má lé ayé, gbogbo alápadà lọ. Má wà lé ayé ni má kú, tó bá ti wọ́ kù ìsà á padà padà sílé ayé. Iṣẹ́ tí a fẹ́ ṣe yìí báyìí, òun náà ni àwọn valise tí a fẹ́ lọ ṣe kí ni, a fẹ́ kó wájú Ọlọ́run bá níjọ́ gbé dàlkìyàmà. Inú àwọn iṣẹ́ tákọ̀ ṣèṣirò níbi iṣẹ́ tọ́mọ èdè nìyẹn ṣe, òun náà ni sọ̀lá. Fa in qubilat qubila sa'iru amalihi. Ìdán tí a bá gba iṣẹ́, a bá gba ohun tí ń jẹ́ ìrun ọmọ èdè yẹn, tí a bá gba wọlé, tí ọmọ èdè yẹn bá yege tó páàsì níbi ìrun, qubila sa'iru amalihi, gbogbo èyí tó kù náà wọ́n ṣẹ́ ló padà yege nínú ẹ̀. Wa ma'a dhalik, àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ náà, sha'a taha'una an-nas biha illa man Rahima rabbuh. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, ó wá jẹ́ ohun tó ṣe ká nípa àwọn èèyàn fi ń ṣe fáyìí, ká má kírun, ká lọ ìrun ká lọ òun, ká lọ láre, kára láre. Àgàgà kọ́lọ́ ń ṣàánú àwọn àfà, wọ́n bá jókòó igi tó bá ti ń lọ àsìkò òun á tún máa ra láre. Kí la fẹ́ á sọ fáwọn tí wọ́n fà á? Àbí ajókòó níbi súnná tá a ṣe súnná, tásìkò òun lọ tí a dìde, wáàsí ò la fẹ́ ṣe fáwọn tí ò fà? Gbogbo ẹni tó jẹ́ àfà, ẹ jẹ́ mọ rí ohun tí ń jẹ́ ẹ̀sán tó da, ẹ jẹ́ mọ rí lára wa. Àyè ṣe màlẹ́kà, àmọ́ ṣùgbọ́n àṣìṣe ó wáyé.
Àṣìṣe tó bá fẹ́ wáyé kó jẹ́ àṣìṣe téèyàn ṣe kí ni, téèyàn lè gbọ́, kò dé wá àfáàná ló ṣe wó èyí, ohun tó burú ni. Ẹjá wò, ẹjá ronú sí gbogbo bẹ̀ nínú ìrun, nínú ìgbésí ayé wa, pàtàkì jọ ohun tó jẹ mọ́ àlámọ̀rí ibi ìrun. Naam. Ihun tí a padà máa bíra sọ alùn yẹtọ̀ nafsahu ma ya uqubatu tarki as-salah, kí wá ní ìyà tí Ọlọ́run bá dẹ́dà tó pèsè kalẹ̀ fún gbogbo ẹni tó ṣe ká ní pé ń lọ òun láre, ń ra láre, gbogbo ẹni tí ń ra òun láre tó kà òun kú. Olòmí ẹ̀rí ìjẹ́ àfẹ́ wà lára ẹ̀ báyìí, ẹsẹ̀ mọ́ pé ó ra òun láre. Ẹ̀kọ́ ìpìlẹ̀ ni, ẹ̀kọ́ ìpìlẹ̀ ni, ẹ̀kọ́ ti ra té ẹ̀rí kó tó wá di àfà ẹ̀rí, a ò gbọ́dọ̀ ra òun láre. Wàlà athal mutarattiba ala dhalika, àti àwọn ohun tó ṣe ká ní pé a mọ̀ yọ jáde gẹ́gẹ́ bí àwọn ìdájọ́ lórí ẹni tó ṣe ká ní pé níbi pé èèyàn ṣe kí ni, èèyàn gbé òun jùlẹ̀, èèyàn ò kí bí tó ṣe yẹ, èèyàn filẹ̀ bí tó ṣe yẹ. Naam, tí a bá wò, Ànábì fi ń yé wa pé ìrun kíkí òun náà ni ìfirinlẹ̀ pé èèyàn tó kù ń jẹ́ mùsùlùmí. Wa tarkuha kufrun, káwá fi ìrun lẹ̀ àkí, àbí àfìgbà kan kí, àfìgbà kan dá sí, ìṣe kèfèrí ni o. Wa hadha bidalil qawlihi alayhi salatu wassalam, èyí báyìí pẹ̀lú ẹ̀rí láti ọ̀dọ̀ ànábì sallallahu alayhi wasallam. Ànábì ní bayna rajul wa bayna shirk wal kufr tarku salah. Imam wa Muslim òun ló gba hadithi wa. Ànábì ní láàrin ọkùnrin, ẹ̀rí gàgá tí ń bẹ láàrin èdè ènìyàn àti ohun tí ń jẹ́ ìṣe kèfèrí, ohun tó mọ̀ jẹ́ gàgá láàrin wọn, tí gàgá yẹn bá wà bẹ̀, a lè pèèyàn ní kèfèrí abadan. Òun náà ni ìrun. Àmọ́ nígbà tí gàgá yẹn tó bá ṣe kí ni, tó bá yẹ̀ àbí tó wó lulẹ̀, èèyàn ti di kèfèrí. Fahuwa al-ha'il, òun náà ni gàgá tó wà láàrin wa tí ń sọ wá di kíni, tí ń sọ wá di mùsùlùmí. Tí gàgá yẹn bá ti wó, èèyàn ti di kèfèrí. Gbogbo ẹni tí ò kírun kèfèrí ni. Ìdán àwọn àáfà gbogbo ẹnu gbogbo wọn ni ẹnu wọn kò síbi pé ẹni tó fi ìwúnlẹ̀ tí ò kí, tó sì wá mọ̀, tó sì wá fi rinlẹ̀ nínú ìgbàgbọ́ inú àdìọ́kàn rẹ̀, ń fi rinlẹ̀ pé ìrun laysat biwajiba, kìí ṣọ̀ranyàn, aw jahada wujuba as-salah, àbí ó gbélẹ̀ ó kọ̀ ihun tí ń jẹ́ ọ̀ranyàn ìrun. Ẹ̀yin dára yín láàmú ni, ta ló ti lọ tó dé tó ní ẹni tí ò bá kírun ìyà ń jẹ lọ́hùn, ń bẹ lẹ́nu mùsùlùmí tí à ń pè yẹn mùsùlùmí tí ń sọ bẹ́ẹ̀. Gbogbo ẹni tí bá ti ń sọ bẹ́ẹ̀, kẹlímọ́tò kúfù ni, kẹlímọ́tò kúfù, ọ̀rọ̀ kèfèrí ni, ọ̀rọ̀ iṣẹ́ kèfèrí ni. A tó lè èèyàn lè mọ́ sọ bẹ́ẹ̀ tí a pè sákìyèsí, ta fi yé pé ohun tí ń sọ ò dáa, tí tó ń sọ ká tó mọ̀ pé mùsùlùmí, fàwọ́ káfíìr, kèfèrí ni tí ò sí tàbí ṣùgbọ́n. Àwọn àáfàá yapa, wọ́n yapa níbi pé gbogbo ẹni tó bá gbé kalẹ̀ pẹ̀lú àdìọ́kàn pé ọ̀ranyàn ń wo, kò sí èyí tó kàn ń èké ní kejì ò yapa pé kèfèrí ni. Àmọ́ níbi pé ibi tí wọ́n gbé yapa ni pé ẹni tí ó kì í lónìí tí ó fi ilẹ̀ lọ́la, àbẹ́ni tó ṣe ká ní pé ló kí wákàtí 5 ló fọyọ̀ kan lẹ́jọ́ kan, àbí láyìn oṣù kan ló fi gbogbo yọ fi kírun, àmọ́ ló fi irun kan lẹ̀ tí ò ní kí nínú àwọn wákàtí 5, ló fi irun kan lẹ̀ Ọyọ̀ kan ní ò ní kí, àbí ní ọdún kan. Wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. Sábà kí ló fi filẹ̀, kì í ṣe ká ní pé kò gbà pé ọ̀ranyàn ni, àmọ́ ọ̀lẹ, àìmọ́ nìkan ṣe, àìmọ́ kàkan kún, òun ló fà á. Nítorí tí èèyàn bá ń kí irun, Pẹ̀lú pé èèyàn ń kírun, tí ò bá gbà pé ọ̀ranyàn Ọlọ́run ọba ni, kò níhun o. Tí èèyàn bá ń kírun àmọ́ kò gbà pé ọ̀ranyàn Ọlọ́run ọba lòun ń ṣe, kò níhun. Gbogbo iṣẹ́ tí èèyàn bá ti ń ṣe tí èèyàn ti kọ́ ní àtinú ọkàn pé kò wọlé, kì í ṣe ọ̀ranyàn, ń sì ń ṣe, kò ní, Ọlọ́run ní gbà wọlé fún. Eléyìí báyìí ó fi rinlẹ̀ ń bẹ nínú àdìọ́kẹ́ ń pé ìrun wájìbà, ọ̀ranyàn ni. Láàkín yatruku salata hawunan wa takasulan. Ń fi ìrun lẹ̀, ìròjú ní mú fi ìrun lẹ̀, ọ̀lẹ mú fi ìrun lẹ̀. Àwọn àfà wọ́n ṣe ìyàpọ̀ ẹnu bẹ̀. Fariqun yaqul innahu kafirun kafirun mushrikun. Àwọn afá kan, àwọn apá kan náà, àwọn afá àwọn Hanabila, wọ́n ní ó fẹ́ ẹni tó ṣe ká ní pé ń gbé òun lẹ̀ àbí ó fi òun kan lẹ̀, wọ́n ní ó fẹ́ eléyìí kèfèrí ni. Wala yajuzu lahu an yatazawwaja muslima, kò gbọ́dọ̀ fẹ́ mùsùlùmí lóbìnrin, a ò gbọ́dọ̀ fún lọ́mọ wa o. Gbogbo ẹni tó fẹ́ wọlé tó fẹ́ fọmọ yín, ẹ tọpinpin ohun tí ń jẹ́ Ìsìláàmù ẹ̀, irúfẹ́ Ìsìláàmù wo ní í ṣe? Ìsìláàmù yọ̀bọ́kẹ́, Ìsìláàmù ká má kírun, ẹ má fún lọ́mọ. Tẹ bá fún lọ́mọ, ìbálẹ́jọ́ bú ló padà jẹ́ fún iwájú Ọlọ́run ọba nílé ayé àti àlùkìyàmà. Èèyàn padà jẹ̀ka lọ́run tí èèyàn bá wo pé owó ń bẹ lọ́wọ́ rẹ̀, àbí ó ṣọmọlúàbí, àbí ó ṣe ká ní pé ó níwà rẹ̀, èèyàn níwà rẹ̀ kò nẹ́kọ̀ọ́ fọlọ́run ọba, ìwà rẹ̀ ó ní ń bẹ lọ́wọ́ rẹ̀, ìwà rẹ̀ pòkì ni. Ẹ̀rí wala yaslu waliyan shar'iyyan li awladihi. Bẹ́ẹ̀ náà kò lè fún àwọn, kò lè ọmọ obìnrin ò lè fẹ́ lọ ilé ọkọ ká sọ pé kó ṣe kí ni, kó jẹ́ ìjẹ bàbá ìyàwó fún ọmọ. Òun fẹ́ gbé ọmọ, òun fẹ́ fọ́kọ, òun fún ọmọ tòun, òun fẹ́ gbé ọmọ tòun fọ́kọ lódò wàlí al-amr. Ìsìlámù kọ́ ẹni tí ń kírun tí ò kírun gbà gbogbo. Ẹ̀rí wala yarithuhum wala yarithunahu la yarithuhum, kò ní jogún àwọn ọmọ nígbà tí àwọn bá kú. Wala yarithunahum, ẹ̀rí wala yarithunahu, àwọn agbó ní jogún ẹ̀. La yughassal, ìdájọ́ àwọn àfáàlẹ́ gbogbo ẹni tí kírun ni ẹ̀ ń kírun gbà gbogbo ìgbà tó bá wọn ní máa ń kírun, ẹjẹ́ àgbọ̀dájọ́ wọn o. La yughassal, a ní wẹ̀ nígbà tó bá kú. Wala yusalla alayhi, a ní kírun sí lára. Wọ́n kàwó lè tí bọnú kòtò ni, wọ́n sì ní sin. Wala yudfan fi maqabir muslimin, wọ́n ní sin sí ààyè tí wọ́n sàn mùsùlùmí sí, ìtẹ́ tí wọ́n sàn mùsùlùmí sí, wọ́n ní sin. Ẹ̀yà bó ti ń bẹ fẹ́ni tí ò kírun, tí ń kírun gbà gbogbo, tí ń kírun gbà kan, tí ń filẹ̀. Ó lè fi gbogbo ọjọ́ fi kírun, kó wá jẹ́ pé ìwọ̀n kan ló dín ní oṣù, ìmọ̀ ń di bẹ́ẹ̀ ní oṣù tí ẹ̀ náà wà nú ẹ̀ o. Kì í ṣe ká ní pé ń kí gbà kan kò kí gbà kan. Tó bá fi ijọ́ kan fi di, tí máa fi ijọ́ kan fi di gbà míì, tí fi máa di gbà míì, ó ti wọnú ẹ̀ o. Ìdájọ́ tí a fẹ́ lò fún ni jàmá mùsùlùmí lọ́dọ̀ àwọn àfá kan nínú àwọn àfá. Èyí ni àwọn tí wọ́n lọ síbi ọ̀gángan ni àwọn Hanabila ni. Ẹ̀rí. Wa fariqun akhar yaqul, tá bá wọ sọ́dọ̀ àwọn olòmíì, àwọn ní jumhur, àwọn Ahnaf, Malikiya, Shafi'iyya, àwọn ní bal huwa fasiqun, wọ́n ní pòkí ni. Ìjẹ́ mùsùlùmí ń bẹ lára rẹ̀, àmọ́ ìjẹ́ mùsùlùmí ẹ̀ pòkí ni. Asin, ẹni tó kọ tí Ọlọ́run ọba ni, fajirun, òbílẹ̀jẹ́ èèyàn ni. Faqatlu haddan in asarra ala tarki salah, á padà pa haddan lẹ́yìn tó ṣe ká ní pé kí ni a máa pa ló mọ̀ kú ní ìjẹ́ mùsùlùmí, nítorí a lo haddu fún. Haddu tí wọ́n á lò fún yẹn ló wàá gbé ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ tó ṣe ló gbé kó fún òní haddu. Tó bá ṣe ká ní pé ń tún ṣe ń ṣe tí kunkun, ń tẹ̀síwájú níbi pé òun ò fẹ́ kírun náà, báwo la ṣe mọ̀ pé kò fẹ́ kírun? Á padà pé wọ́n ṣe wáàsí fún. Tán bá pé, tán bá ṣe wáàsí fún, tán bá rí pé à ìrun dé, àyílà dé, kò kí, títí fi ń wọnú àlásàrì, àlásàrì ń wọlé, kò tí ì ká àyílà, tó túmọ̀ sí pé ó tó kò lè rí ìṣe ẹ̀ ní ẹ̀rí. Ìdán jàmá mùsùlùmí, a wà bíra wa pé èké ní kejì, àwọn kan ní pé kìí ṣe mùsùlùmí, àwọn kan ní pé òbílẹ̀jẹ́ èèyàn ni, ẹni ibi ni. Ẹ̀rí. Ìdán ìwọ ọmọ ìyá mi tó jẹ́ mùsùlùmí tá ń pè é mùsùlùmí ní mùsùlùmí orúkọ tó ń fi òun ṣeré, hal yurdika an yakuna intisabuka ila al-islam mahal al-khilaf bayna al-ulama. Ìjẹ́ ló múnú tiwọ́ náà dùn, ló sì jẹ́ pé kí ó wà nínú pé ló múnú ẹ dùn pé kí wọ́n mọ Ìsìláàmù tiwọ́ ibi tí wọ́n lẹ̀ mọ́. Òun ni pé àwọn olùmọ̀ tún ṣe kí ni, wọ́n tún ṣe ìyapa níbi pé kí wọ́n lẹ Ìsìláàmù mọ́ ẹ lára. Àwọn olùmọ̀ ṣe ìyapa, ìjẹ́ mùsùlùmí ní, ìjẹ́ òṣè mùsùlùmí, ẹni tí ń gbé òun jùlẹ̀, tí ń kí ń gbà kan, tí ń filẹ̀ gbà kan ni ẹ jẹ́ mọ́ mùsùlùmí. Fa subhanallah. Kásì wà lọ́mọ pé tákù sọ̀lá min akbaril kabaril mubiqa, ká mọ gbé òun jùlẹ̀ inú àwọn ẹ̀ṣẹ̀ tó ṣe ká ní pé ó fi ga jùlọ tó lè pọ̀ lówó ẹ̀hún ni. Qala Ibn Hazm rahimahullah ta'ala, àfáwà Ibn Hazm ó ní mu'akhir sọ̀lá an waqtiha sahibu kabira. Gbogbo ẹni tí bá ti ń fi òun lẹ̀ tó yẹ pé ń ra ìwọ̀n láre síwájú kí àkókò náà tó dé, àyílà ó ha láre, ó wá kí láyílà àtàlásàrè, wọ́n ní sahibu kabira ni. Eléyìí ó ti gbẹ̀ṣẹ̀ tó nílá. Tarikuha bil kulliyya, ẹni tó wá filẹ̀ àárín salata wahid, ó fi ìwọ̀n kan lẹ̀. Wọ́n ní ẹni tó bá fi ìwọ̀n kan lẹ̀ tí ò kí, tó fi ìwọ̀n kan lẹ̀ tí ò kí níjọ́ kan nínú ìṣẹ̀mí, tó fi ìwọ̀n kan lẹ̀ tó kí, wọ́n ní kamanzana, ó dàgẹ́ bẹ́ẹ̀ tó ṣe ṣìnà, wasaraqa, àbí ó dàgẹ́ bẹ́ẹ̀ ṣe pé kí ni ó jalè. Li anna tarka kulli salatin aw tafwitaha kabiratun, nítorí ká fi ìwọ̀n kan lẹ̀ àbí kí ìwọ̀n kan kó lọ láláì já sí pé èèyàn kí, wọ́n ní ẹ̀ṣẹ̀ ńlá ni o. Fa in fa'ala dhalika marrat, tí a bá máa ṣe gbà gbogbo, fa huwa min ahli kaba'ir illa an yatuba. Ètí ń bẹ náà ṣe ká ní pé kí ni àwọn tí wọ́n ń gbẹ̀ṣẹ̀ ńláńlá, àyàfi kó túbá. Gbogbo ẹ̀ tí bá ń ṣe báyìí, ẹ̀já lọ túbá o, kí ọba dẹ́dà kó fi ìjẹ nìkan kan wa. Gbogbo etí àti síwájú ní ẹ̀ṣẹ̀ ọlọ́mọṣà fi ìjì wa o, ọlá ìpín méjì ọlájẹ kan ṣọlọ ọba dẹ́dà. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wa kafa, wassalatu wassalam ala rasulillah wa ala alihi wa sahbihi ahli alwafa'i wa tuqa. Adúpẹ́ fún subhanahu, ọba àṣọ tó dádúró fún ara rẹ̀, ọba tó ní bá mú gbá, ọba tó ní bá má wo, ọba tó ní alábàásọ, ọba tó ní aláfisùn, ọba tó bá gbèrò gbogbo ohun tó gbèrò ó sì jẹ́ ṣíṣe. Ayin Ọlọ́run, a kì í, a ṣe ìkẹ́gẹ́ fún aṣáájú ẹ̀dá, ìkẹ́gẹ́ fún àwọn sọ̀hábà, ìkẹ́gẹ́ fún àwọn tábìyìn, àwa náà ìkẹ́gẹ́ Ọlọ́run mọ́ṣáàjẹ́ ó máa bẹ lérí ẹnìkọ̀ọ̀kan wa, ọlá ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣọ́ Ọlọ́run bá dẹ́dà. À ń sọ̀rọ̀ nípa ìyà tí Ọlọ́run bá dẹ́dà pèsè fún gbogbo ẹni tó ṣe ká ní pé wọ́n fi ìrun ṣeré. Àwọn mùsùlùmí tí wọ́n ń pera wọn ní mùsùlùmí, tí ìjẹ́ mùsùlùmí orúkọ àfọ̀wọn mọ́lẹ̀, àwọn ọmọ lọ yunifásitì, ìjà ń bè nípa ìrun. Òbí mi ti pàdánù ẹ̀kọ́ lápadà máa béèrè máa pé ó máa ná sí eléyìí o, kó gbìyànjú kó kọjú mẹ́kọ̀ọ́ o, ìwọ nìkan kọ́ máa bí o, àwọn àbúrò ẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Àmọ́ àní sọ fún un láyé pé ìjẹ́ òun kí òun, ìjẹ́ òun sì ń gbọ́ wáàsí, mọ́sáàsì wo ló máa ń lọ, kátẹ̀ tó lọ ṣe ìwádìí, kátẹ̀ àpò tí mo ń lọ mọ́sálásí náà, ká sì wá láwọn àkókò tí ló papọ̀ mọ́ aago tí wọ́n kírun ní mọ́sálásí, ká wò pé ọ̀jọ́ ọmọ yìí báyìí lóòótọ́ o, òun kírun. Àpèjú ẹni tí ń gbé àjàṣe, àpèjú ẹni tí ń gbé kótó tó fọmọ sí kálábí, kó gbìyànjú kó gbé mọ́tò àbí kó gbé kẹ̀kẹ́ tó bá rọrùn fún láti lọ ṣe kíni, láti lọ ṣàbẹ̀wò ọmọ yìí pé ìjẹ́ ń wá mọ́sálásí lóòótọ́.
Ẹ̀rí nítorí pé ohun tó padà kù wá kù ni. Àwọn àfáwà ní Sheikh wa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Sheikh tá à ń bá lọ, Sheikh Ibn Hayya ni àfáwà Ibn Hazm, ó ní fa in lazama tarka as-salah, fa in lazama tarka as-salah, tabari yẹn tó ṣe ká ní pé kí ni ó wá dún ní má tí máa ń fi ìhun, ìmáa ń fi ilẹ̀ bí tí wọ́n ṣe wò ẹ́. Àwọn kan ní àwọn òṣìṣẹ́ ìjọba, àwọn ìyálọ́jà, ìyálájé, tó ń bá délé, báwo ni wọ́n ṣe ń kírun gbà? Jàmá mùsùlùmí, ẹ olòmíì tó bá ipá rẹ̀ ń bò ó báyìí ló fi wọ́n lẹ̀. Fa in lazama tarka as-salah, tó bá fi ó bá ṣe ká ní pé ìgbésí ayé yẹn ó bá dé ìpele yẹn tí yẹn fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀, fa huwa minal akhsarin, àwọn tó pòfo ni wọ́n ti pòfo. Ó ní gbogbo ẹni tí bá ń fi òun lẹ̀, tí ń dún ní wọ́n, tí ń fi òun lẹ̀ gbà mí, ó ní minal akhsarin, wọ́n ti pòfo. Wal ashqiya, eléyìí burúkú ni wọ́n. El mujrimin, àwọn òbílẹ̀jẹ́ èèyàn ni wọ́n. Gbogbo ẹni tí bá ń fi òun lẹ̀ bẹ́ẹ̀, òbílẹ̀jẹ́ èèyàn ni. Ẹ̀rí. Wàtàkù sọ̀lá min asbábí adhabil qabr. Kásì lọ́ mọ̀ pé gbogbo ẹni tí bá ń fi ìhun lẹ̀, tí ò kí ìhun, tí ń dá ìhun sí, ń kí kan, ń dá kan sí, ìyà ó padà jẹ́ ní ìyà tó ní agbára nínú sàárè, ló ṣokùnfà fún tó fi jẹ̀yà nínú sàárè. Qala Ibn al-Qayyim rahimahullah ta'ala, àfáwà àgbà Ibn al-Qayyim al-Jawzi, òun ni wala tazun, la tazun anna qawlahu, la tazunna anna qawlahu ta'ala innal abrara lafi na'im wa innal fujjara lafi jahim yakhtassu bi yawmil mi'ad faqat. Ó ní gbólóhùn Ọlọ́run ọba tí Ọlọ́run bá ń sọ fún wa, ó ní innal abrara lafi na'im, àwọn ẹni rí wọ́n máa ń bẹ nínú ìgbádùn, àwọn ẹni ibi àwọn máa ń bẹ nínú kíni, inú ìyà, inú iná. Ó ní má ṣe àwò pé ọ̀rọ̀ tí Ọlọ́run bá sọ ọ́ bẹ̀, ẹ̀ṣẹ̀ ẹnìkan ijọ́ ìgbéde àlìkìyàmà ni wọ́n máa ń bẹ nínú ìgbádùn, inú àlìjánà onídẹ̀ra, àbí wọ́n máa ń bẹ nínú ìyà, inú iná. Kì í ṣe bẹ́ẹ̀. Ó ní bal haula fi na'im fi duwarihim, wọ́n máa bẹ nínú ìdẹ̀ra níbi ìpele tí yẹn máa ń gbà, ìpele àkọ́kọ́, ìpele ilé ayé, wọ́n máa bẹ nínú ní. Gbogbo ẹni tí bá ń kírun déédéé ló mọ̀ wípé ìgbádùn ọkàn wà fóun, ẹ̀rí ló mọ̀ ìfọ̀kànbalẹ̀ ọkàn. Àwọn èèyàn lè náwó, kí wọ́n náwó, kí wọ́n ní ọlá, àmọ́ wọn ní ìfọ̀kànbalẹ̀ ọkàn. Òun ó rí pé òun wà nínú ìfọ̀kànbalẹ̀ ọkàn. Ẹ̀rí òun ní ìfọ̀kànbalẹ̀ oní barzakh nígbà tí wọ́n bá sin wọ́n. Ẹ̀rí àárín wọn tí ń jẹ́ ilé ayé sálìkìyàmà, ẹ̀rí tí wọ́n bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tí wọ́n ń bẹ́nu sàárè wọn, wọ́n máa bẹ nínú ìgbádùn. Tí wọ́n bá tún wá dé ìjọ gbé dàlìkìyàmà, wọ́n tún máa bẹ nínú ìgbádùn. Òun náà nínú kíni, inú ilé wọn mẹ́ta tí wọ́n fẹ́ lò, ìgbádùn yẹn ni, kì í ṣe ọ̀run nìkan. Òun ní wà fi duwarihim salasa wa haula fi jahim fi duwarihim salasa. Bákan náà, àwọn tó ṣe ká ní wípé wọ́n ń bẹ nínú jahim tí wọ́n fẹ́ wọnú náà, àwọn náà máa ń bẹ nínú ìpele mẹ́ta tí a kà fúnra wa. Ìpele àkọ́kọ́, ìpele báwo la ti pè, ìpele ilé ayé. Ẹni tí ò kírun kò ní gbádùn ọkàn. Ẹ̀yọ́ mọ̀ pé ó ní gbádùn ọkàn. Gbogbo ẹni tí ò kírun kò ní gbádùn ọkàn. Tí yẹn bá ń kírun dáadáa, tó dún ní mọ́mọ́, ó dún ní mọ́mọ́ ìhun tí ń kí dáadáa, ìgbádùn ọkàn máa ń bẹ fún, sukunul qalb. Ẹ̀rí bákan náà ní barzakh, tí bá ń bẹ nínú kọ́bùrù, a máa wà nínú ìgbádùn ọkàn. Wa hakadha fil qiyama, bẹ́ẹ̀ náà níjọ́ gbé dal qiyama. Wa tariku salah yashabu amaluhu sayyi ila dakhil qabrihi. Ẹ̀rí gbogbo ẹni tí wọ́n bá ń fi òun lẹ̀, ká fi òun lẹ̀, iṣẹ́ tí ò dáa ni. Ìyá ń kí wọn, bàbá kí wọ́n sì wá dákẹ́ sọ́mọ. Ọmọ lẹ ti fílẹ̀ ní ti ń lu etí ọmọkùnrin. Ẹ fi ọmọkùnrin lẹ̀, ó di wọn séré. Ẹ fọ ọmọkùnrin lẹ̀, irun kírun ni wọ́n ń gẹ̀. Àwọn ọmọ wa tí wọ́n ń lọ léwe, irun léwe, irun àṣà léwe ni wọ́n ń kọ́, àṣà ẹgbẹ́ wọn léwe ni wọ́n ń kọ́. Ẹ fún àwọn ọmọ ní tẹ́rбíyà, ẹ fún àwọn ọmọ ní ẹ̀kọ́ ilé. Ẹ má fọ̀ wọn mọ́lẹ̀ kí wọ́n gbẹ̀kọ́ ọ̀tá wa. Ohun tó burú ni. Olómi ni ara ọmọ tòun ti ní dìsí tán, gbogbo nígbà bẹ́ẹ̀ ṣe òun ó bí ni o. Subhanallah al-karim. Ó sì bí pé ìjẹ́ o tún lè mọ gba owó jẹ kàbí ò ní gba owó jẹ. Ẹ Èèyàn ní 18 ans fẹ́ fọmọ sílé kí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń béèrè pé òun ó lọ bí iná, tó bá tẹ lọ́hùn ló fi wá, tó bá tẹ lọ́hùn ó fi lẹ́nu, nítorí pé ìsìn bá èèyàn ìfowó àwọn ọmọ kan fi ṣe kí, subhanallah, èèyàn fipá fi mọ́ àwọn ọmọ o, ọmọ 18 ans bí pé ṣó lè ó fún lówó jẹ kàbí ò ní fún lówó jẹ, ṣó lè bí bẹ́ẹ̀? Ó lè bí bẹ́ẹ̀, ò sì ń bí nípa bí òfin Ọlọ́run ọba. Ibi tó jẹ́ pé kó ta rẹ̀ kó fi ṣorí ilé ayé, ó ta ọmọ fi ṣe ilé, èèyàn ó ta ọmọ ló fi ṣorí ilé ayé, ló fi ṣe ilé lálẹ́ kìyàmà. Bẹ́ẹ̀ náà ni yóò sì fi, èèyàn ó ta ọmọ, èèyàn ó fi ṣe ibú nílé ayé, èèyàn ó ṣe ibú lálẹ́ kìyàmà. Wa hakadha. Ẹ̀rí gbogbo ẹ tí ń fi òun lẹ̀, iṣẹ́ ibi ni, iṣẹ́ ibú ni, iṣẹ́ ibú yóò padà bá wọnú sàárè. Faqad qala Rasulullah sallallahu alayhi wa sallam fi shanil fajir ba'da dafnihi. Ànábì sọ nípa gbogbo ẹni tí ń fi òun lẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n bá sin bùṣe, ya'tihi rajulun qabihul wajh, ló yọ sínú sàárè arákùnrin kan tójú ò ṣe wò, ojú ò ṣe wò, qabihu thiyab, aṣọ tí ó wò, aṣọ tí ò dá ni, muntinu rih, òórùn tí ò dá ó máa jáde lára rẹ̀. Fayaqul abshir billadhi yasu'uk, ó ní máa dunnú pọ̀lú ohun tí ó ṣe, iṣẹ́ àìdá tí ó ṣe, ìhun tó kí tí ò dá, mo fẹ́ fún ẹ ní ìró ìdùnnú ẹ̀ nísìn. Hadha yawmuk alladhi kunta tu'ad, ìjọ tí a pè tí a sọ fún ẹ pé o fẹ́ tó padà, iṣẹ́ tó ṣe ẹ̀sìn ó padà rí, a ti ń sọ fún ẹ nígbà tó ń bẹ ilé ayé, òun ní o, ìjọ náà ló ti wá yìí o. Fayaqul man ant, ẹni tó jẹ́ pòkí yìí tí ò kí wọn dédé ló mọ ní ìwọ ta ni, inú sàárè nìyẹn ló ní ìwọ ta ni. Fawajhuka, wọ́n ní fawajhuka alwajhu alladhi yaji bishar, ó ní ojú tí ó gbé wá, àwòrán ojú tí ó gbé wá, àwòrán ojú tí ò dá ni, tó ṣe ká ní pé ìtumọ̀ tí ń fún ni pé ẹni tó gbé aburú wá kò gbórí wá fóun. Fayaqul ana amaluka al-khabith, èmi náà ni iṣẹ́ ìranù tó ṣe, iṣẹ́ ìrégbè tó ṣe, iṣẹ́ tí ò dá tó ṣe, ìhun tí ó kí bí tó ṣe kí yẹ́lẹyẹ̀lẹ, bẹ́ẹ̀ ni mo fi wà. Nítorí pé gbogbo ohun tí a kí gẹ́gẹ́ bí iṣẹ́ oore, ìhun tí a kí tó dára ló padà wá bẹ̀rẹ̀ àwọn onú sàárè. Ó fẹ́ máa ṣe ṣìyára, ó fẹ́ máa ṣe ziyara nù sàárè, ló máa visite wa, ló máa bẹ̀rẹ̀ àwọn onú sàárè. Bí ta bá ṣe kí, eré àwòrán yẹn ló padà wá. Ta bá wá kí dáadáa ló wà lórí àwòrán dáadáa. Gbogbo ẹni tí ń kírun dáadáa, ká gbìyànjú ká tún ṣe kí ká tún tẹ̀síwájú, ká tún béèrè àwọn nǹkan tó ṣe ká ní pé a tún lè bùkátà tá tún mọ̀ kà nínú àwọn àdúrà ń bẹ lórí ìrànràn tá a tún lè mọ̀ kà. Subhana rabbil ala, subhana rabbiyal ala, subhana rabbiyal azim, subuhun qudus rabbul malaikati wa ruh, subhana dhil jabaruti wal malakuti wal kibriyai wal azama. Àwọn àdúrà pọ̀ lórí ìrànràn, lórí ìrànràn, lórí ìrànràn. Tó yẹ pé nígbà táwọn bá ń bẹ léyìn tí a bá ń kà á mọ̀ yí pé báwo la ti pé ìdùnnú ó mọ wá láti inú ọkàn fún wa. Wàtákù sọlá sábàbù lugha fi shahwat. Nígbà tí yàn bá fi ìrun lẹ̀, a máa jẹ́ kí yàn tẹ̀rẹ̀ sínú ìfẹ́ ẹnu. Ẹ̀rí ìfẹ́ ẹnu, èèyàn máa tẹ̀rẹ̀ sínú ìfẹ́ ẹnu, ohun tó yẹ gbogbo ẹni, ẹ̀rí pé gbogbo ẹni tí ń mutí, ọ̀pọ̀ ẹni tí ń mutí, ẹ̀rí àwọn kan tó ṣe pé wọ́n ní àkólé kan níbi ìrun pípọ̀ ni. Ẹni tí ń ṣe ṣìnà, ẹ̀rí ẹni tí ń ṣe ṣìnà, ẹni tí ń ta tẹ́tẹ́, tí ń ta jákì, ẹ̀rí àwọn tí ń ta bólì, ń ta bólì di magribi, wọ́n lọ dúró sábẹ́ pòtó tó níná, ẹ̀rí wọ́n máa ta bólì da aago magribi. Wọ́n ní àkólé kan níbi ohun tí Ọlọ́run bá ti torí ẹ̀ fi dá wọn. Ilé ayé ni wọ́n gbọ́kàn fún. Ẹ̀rí gbogbo ìgbà tí èèyàn bá ti ń ṣe kíni, tí èèyàn bá ti ń fi òun lẹ̀, ihun tí ò dára, ìfẹ́ ẹnu ló ń padà máa tẹ̀lé. Ẹ̀rí faqad akhbara Allah subhanahu wa ta'ala an qawmin ada'u as-salah ba'da an kana aba'uhum al-mahdiyun al-mushtabun muhafidina 'alayha mutaqarribin ila Allahi biha faqala subhanahu. Ọlọ́run bá dẹ́dà ó ṣàlàyé, ó fún wa ní ìró nípa àwọn ẹnìkan, àwọn ìjọ kan, ada'u as-salah. Ẹ̀rí ada'u as-salah, wọ́n rá ìwọ̀n láre. Àfáwà Masruq wa huwa min at-tabi'in, ń bẹ náà kibar tabi'in, ń fi yé wa pé àwọn di báwo la ti pè é, ihun tí wọ́n ṣe ìrá àwọn láre tí wọ́n rá àwọn yẹn, Nínú àyà tí a fẹ́ kà fúnra wa yìí, ó ní là kò í ṣe pé wọ́n fi ìwọ́n lẹ̀ o, wọ́n máa ń rá àwọn láre débi pé àwọn àyà yẹn sọ fún wa pé ọ̀rọ̀ tí àwọn ẹni tí àyà yẹn ń bá wí ni pé àwọn tí wọ́n fi àyílà lẹ̀ títí àlásàrè ó fi wọlé, wọ́n á ṣe kí ni, wọ́n wá kó pọ̀. Magribi sí lìṣáyì, wọ́n fi magribi lẹ̀ títí lìṣáyì wọlé, wọ́n wá kó pọ̀. Àwọn ní àyà yìí ń bá yìí o, ní bá wí o. Ba'da an kana aba'uhum, àwọn bàbá wọn el-mahdiyun, àwọn ṣíká ní pé kí ni wọ́n mọ̀nà, mushtabun, àwọn ṣíká ní pé kí ni wọ́n Ọlọ́run ṣàlẹ́ṣà. Àwọn eléyìí muhafizina alayha ala salawatihim, wọ́n gbìyànjú, wọ́n ṣọ́ àkókò òun ẹ̀yí, wọ́n fi ń súnmọ́ Ọlọ́run. Ọlọ́run sọ nípa àwọn kan ní lẹ́yìn ìgbà tí wọ́n lọ, fa khalafa min ba'dihim khalfun, ìgbà tí wọ́n wá, tí wọ́n wá lọ, àwọn tó wá lẹ́yìn wọn, ada'u ssalah, àwọn ọmọ wọn, wọ́n fi wọ́n lẹ̀. Àwọn bàbá mi ń bẹ tí wọ́n ṣeré, bàbá mi kọ́ mọ́sálásí, ẹ̀rì bàbá mi oore ní máa ń ṣe fáwọn tálíkà. Ọmọ mi dé, òun jẹ gbogbo ogún ni, kò sóore tó fẹ́ ṣe, bàbá tó wọ́n ti kú, ó ti tán. Ẹ̀rí fa khalafa min ba'dihim, àwọn tó wá lẹ́yìn wọn, khalfun ada'u ssalah, wọ́n há wọn láre. Ìwọ̀n tí wọ́n há láre kì í ṣe wọ́n gbé kalẹ̀. Àsìkò bá tó, wọ́n ní kírun. Àsìkò ń tó, ẹ̀ ń parí ìjà, ẹ fi ìjà lẹ̀kẹ́ kírun. Ẹ̀ ń so igi, ẹ fi igi lẹ̀kẹ́ kírun. Aago mélòó la tẹ̀ ń fi so igi? Ìranù ló pọ̀ lọ́dọ̀ Yorùbá. 10 minutes tó ti tó àfi so igi, ó ti tó, ó ti tó. Abẹ́ ṣe wáàsí kírémù ni ẹ o, àbá fẹ́ ṣe wáàsí avec 2 minutes àti parí igi síso, 2 minutes àti parí igi. Ìranù pọ̀ láàrin Yorùbá. Ẹ̀rí a máa fi 30 minutes, 1 heure du temps, 2 heures du temps, 3 heures du temps lódì wọn bí tí owó bá ṣe ń sọ̀kalẹ̀ gbà láti máa fago. A wà kọjá ẹnu àlà níbi pé a fẹ́ kírun. Àwa ta la fẹ́ pa àwọn èèyàn sákìyèsí, àwọn ta ló fẹ́ pa àwọn èèyàn sákìyèsí níbi pé kí aṣọ aago òun nígbà táwa àfa bá ń ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ á ronú síbẹ̀. Ẹ̀rí, ẹ jẹ́ á ronú síbẹ̀. Ọlọ́run ní àdáhùn wàtábàrún shahawat, à ń tẹ̀lé ìfẹ́ ẹnu, ìfẹ́ ẹnu là ń tẹ̀lé. Gbogbo ohun tá à ń ṣe ìfẹ́ ẹnu ni, kò sẹ́rìí. Gbogbo ohun tí bá jẹ́ àṣà tí a gbé dání tó wà lọ́dọ̀ Yorùbá, á wo àṣà yìí, á gbé sí ìwọ̀n ohun tí ń jẹ́ ṣẹ̀ríà Ọlọ́run. Tó bá bá mu fábí hawa ní ma á gbà wọlé, tí ò bá bá mu á kó dànù ni. Nítorí pé àṣà mùsùlùmí kò tí lè jẹ́ àṣà rí títí ló fi mọ jẹ́ àṣà Ìsìlámù. Àṣà tá a bá rí lọ́dọ̀ mùsùlùmí tí ò sínú àṣà Ìsìlámù, tí Ìsìlámù ta kò, kì í ṣàṣà rí kí mùsùlùmí gbé kalẹ̀ ni. Oríire ni fún mùsùlùmí, kó má bàa jẹ́ ìbálẹ́jọ́ bó fún oníjọ́ gbé dàlìkìyàmọ̀ tí ò ní jẹ́ kó rí ìjọba Ọlọ́run ọba wọ̀ ní rọrùn. Ẹ̀rí Ọlọ́run fasawfa yalqawna ghayya, àwọn eléyìí bẹ̀ wọ́n padà pàdé òfò. Àwọn àfáà mi tó pé ààyè kan ni nínú náà jahannama tí wọ́n padà ṣe kíni, tí wọ́n padà wà, tán padà jù wọ́n sí. Ẹ̀rí wàtákù sọlá musiba wà bàlá, gbogbo ẹ tí bá ń fi òun lẹ̀ kó mọ̀ pé inú ìṣòro lòun kóra tòun sí o. A fi òun lẹ̀, wàhálà wa kàn, kò ní mọ ohun tó kàn, ló ṣẹ̀ṣẹ̀ mọ wọ́n onírọ́ kan kiri, àwọn tó fẹ́ sí ń gbẹ́rẹ́ fún ẹni tí ò mọ ibi tẹ́kù tí ilé ẹ̀ sá sí, tí ń wá kiri, tí ń wá kiri, tí fi ń wá kiri, òun ló fẹ́ mọ ọ̀la ti wọ́. Ẹbí ta ṣe ń purọ́ fúnra wa. Ẹni tó jáde tó wálé tó béèrè pé ta ló wà ń wá, òun ló fẹ́ mọ ọ̀la tiwọ́, ló fẹ́ mọ ìgbésí ayé tiwọ́. Ìdá nígbà tí òun bá ti kí wọn, nítorí pé ìrun tí a bá ń kí lámọ̀ tara ìrun tí a ń kí á fi mọ wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba, á mọ̀ tì síwájú, á mọ̀ fi ṣe wàsílà, á fi mọ̀ ṣe àgàsọ̀. Nítorí pé wabtagu ilayhi bil wàsílà bi ta'a, gbogbo ohun títí jẹ́ ta'a tí Ọlọ́run bá pa wá láṣẹ, á fi ṣàtẹ̀gùn síwájú Ọlọ́run Ọba, fi bí ohun tí à ń fẹ́. À ń ka Kùránì, hadi ta'a tìláwà, à ń kírun ta'a, àsìyàm ta'a, káwá gbanú ẹ̀ ká fi wá tọ ohun tí à ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba, fala ma'na fi dhalik, kò sí ohun tó burú, kò sí ohun tó burú nínú ṣẹ̀ríà Islam. Ìdán táàkù sọlá mùsíbà, káwá fi òun lẹ̀ mùsíbà ni wà bàlá. Ẹ̀rí qala nàbí sallallahu alayhi wa sallam, ẹ̀rí mina sọlá salatun man fatathu faka'annama wutira ahlahu wa malahu. Imam Bukhari ló gba hadisi wa. Ànábì ní ìrun bẹ́nu Téèyàn bá gbé jùlẹ̀ tí ò bá kí, tó bá filẹ̀ tí ò bá kí, ó dà gẹ́gẹ́ bí ẹni tó pò ó kò fún gbogbo ohun tí ń jẹ́ ara ilé àti owó ẹ̀ ni. Ó wá dá dúró lóhun nìkan, wípé kí ilé múná, kí ìyàwó mú, kí gbogbo kan kó jóná, kí gbogbo ẹ jóná ma kó wá kó òun nìkan. Téèyàn bá ti fi òun yẹn lẹ̀, ẹ̀rí wà inda Muslim. Nígbà tí a bá wo èyí tí Muslim tó gbà wá, ó ní man fatatuhu el as, ẹ̀rí gbogbo ẹni tí àlásà yìí bá ṣe kí ni tó bá bọ́ fún àlásà yìí tá àyíkí yẹn, àlásà tó ṣe ká ń gbé kí ni gbogbo ohun tí ń jẹ́ àwọn nǹkan tó jẹ́ fún ọ̀sán tiwa táwa fẹ́ ṣe, ibi àlásà yìí la kíláàsì ẹ̀ sí, ibi àlásà yìí náà kíláàsì ẹ̀ sí. Wọ́n ní faka annama wotira ahlahu wa malahu, eléyìí pòfo ilé ayé ẹ̀, ó pòfo àwọn ará ilé ẹ̀, ó sì pòfo ohun tí ń jẹ́, ó kò fọ owó rẹ̀. Ẹ̀rí. Ìdán gbogbo ẹni tí ń fi ìhun lẹ̀, tí bá ń fi ìhun lẹ̀, khiyana ni. Fataku sọlá khiyana lil amana. Tá bá ń fi ìhun lẹ̀, à ń jà bá àmánà ni, èèyàn ń jà bá àmánà ni. Ọlọ́run ni walladhina hum li amanati wa ahdihim ra'un. Nígbà tó Ọlọ́run tó ń sọ, Ọlọ́run ní inna aradna al-amanata ala as-samawati wal ard. Ẹ̀yí Ọlọ́run ní a gbé ohun tí ń jẹ́ gbàfipamọ́ àmánà, a gbé fún ohun tí ń jẹ́ sánmà méjèèje àti ilẹ̀ méjèèje. Ẹ̀rí àwọn àfáà ní gbogbo ohun tí ń jẹ́ ọ̀ranyàn, inú àwọn ọ̀ranyàn náà sáà ní ìrun ń bẹ kí ẹ máa fi wọ́n lẹ̀. Ọlọ́run ní a gbé ohun tí ń jẹ́ àmánà fún ohun tí ń jẹ́ àwọn àpáta. Ẹ̀yin àpáta, ẹ mójútó àmánà. Ẹ̀yin ọmọ èdè ènìyàn tẹ́ ń bẹ lérí rẹ̀, ẹ̀yin ohun tí ń jẹ́ ẹ̀yin sánmà méjèèje, ẹ mójútó àmánà. Ilẹ̀ méjèèje, ẹ mójútó àmánà. Fa abayna an yahmilnaha. Gbogbo àwọn tí a kà yìí, ẹ̀dá Ọlọ́run ọba ni wọ́n. Gbogbo ohun tí ń jẹ́ látòkè délẹ̀, ẹ̀dá Ọlọ́run ọba ni. Gbogbo ohun tí ń jẹ́ sánmà méjèèje, ẹ̀dá Ọlọ́run ọba ni. Àwọn àpáta tí Ọlọ́run bá dá lórí ìrànràn àpáta, ẹ̀dá Ọlọ́run ọba ni wọ́n. Fa abayna an yahmilnaha. Wọ́n kọ̀, wọ́n ní wọ́n lè gbà mánà yìí o, àwọn lè gbà wọn nítorí pé bí ohun àmánà ni. Wa ashfaqna minha, ẹ̀rù bà wọ́n, jìnnìjìnnì mú wọn, ọ̀wárí ibò wọn. Wa hamalaha al-insan. Àmọ́ ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá náwó ẹ̀fọn ọmọ èdè ènìyàn, ọmọ èdè ènìyàn pa, innahu kana zaluman jahula. Ọmọ èdè ènìyàn zalum, alábòsí ni, níbi pé ń gbà mọ́nà. Jahul, jahul, aláìmọ̀kan ni, nítorí pé kò mọ ohun tó gbà, ó kàwé lẹ̀ gbá ni. Ẹ̀rì èyí tí a sọ fún wa yìí, àkíyèsí ńlá ni. Gbogbo àtànámọ́lé, gbogbo ẹni tó níyàwó lé, gbogbo ẹni tó nọ́kọ lé, ẹ jẹ́ á gbìyànjú, ẹ jẹ́ á fòwò wọn. Irúfẹ́ àwọn ìyà tí ń bẹ lórí ẹni tó bá gbé òun jù ú lẹ̀ yìí, a fẹ́ kó bẹ lérí wa la fi ń pe ara wa sákìyèsí. Ọlọ́run ló ṣàwàkù là ń bẹ lérí ilẹ̀ tí fi dì sí. Àwọn kan ti lọ pẹ̀lú ẹ̀. Ọlọ́run ṣe wakù, à ń gbọ́ wáàsí. Ìṣẹ́wàkù tá fi ń gbọ́ wáàsí, orí kan Ọlọ́run fẹ́ fún wa. Ẹ mọ́ kú lẹ́yìn tó ṣe ká ní pé a tún mọ dáọ́tì lérí Ìsìláàmù yìí. Ẹni tó kú tí ń fi òun lẹ̀, tàwárí àáfà tó ní wọn fẹ́ kí wọn sí lé àáfà yóò ṣiṣẹ́ o. Kódà ohun tó ṣe, ohun tó bá mu ní pàápàá, kò tí ì ṣiṣẹ́ o. Àrínú àwọn àáfà tí wọ́n pè pé kèfèrí ni Sámú, ọba mọ́mọ́sí àbí pé kèfèrí ni, kò tí ì ṣiṣẹ́ o. Kẹ máa gbé kí a máa gbé àáfà yìí ń máa kírun sẹ́, ìgbà míì kì í kírun o. Àáfà náà ò fẹ́ kírun sí léyìí, àbí ìmáàmù náà ò fẹ́ kírun sí, ìmáàmù ò tí ì ṣiṣẹ́ o. Nítorí pé ihun tí a ṣe tí gbogbo àwọn nǹkan yóò ṣe kí ló fi kásẹ̀ lẹ̀, òun náà padà ṣe o. Ẹ jẹ́ á gbìyànjú ká fowó àwọn ọmọ, àwọn ọmọ ń lọ léèwé, ká mọ bí wọn jẹ́ ti kírun. Nítorí pé bí ta bá ṣe rí àwọn ọmọ yìí sí, bí ta bá ṣe kọ́ wọn sí, òun ni wọ́n padà fún irúfẹ́ fúrẹ̀ ni wọ́n padà fún tó bá ṣe kí, tó bá di kíni, tó bá di ọ̀la. Ẹ̀rí ká kọ́ àwọn ọmọ pé kí wọ́n nífẹ̀ẹ́, kí wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run ọba. Tá bá kọ́ àwọn ọmọ tó bá nífẹ̀ẹ́ Ọlọ́run ọba, àwọn ọmọ padà nífẹ̀ẹ́ wa tó bá dọ̀la. Wọ́n sì padà jẹ́ oore fún wa nígbà tí a bá kú. Wọ́n padà jẹ́ waladun salih, ọmọ dáadáa, ọmọ alálùbáríkà.
Ọmọ tí ó mọ tí ó ní àánú àwọn òbí rẹ̀, tí ó mọ fi gbogbo ọjọ́ fi ṣàdúrà fún òbí rẹ̀, kì í wá sọ ọmọ dáadáa. À ń dọ́dún kan lẹ̀, à ń dágbá lẹ̀, à ń dá ọdún 10 lẹ̀, ọdún 5 lẹ̀, òkú gbígbẹ. Ibo la ti gbé yìí? Ìrégbè ni, kò sí ní ibì kan. Ibo la ti gbé yìí? Ànábì wà láàyè, àwọn èèyàn kú, àwọn sàhábà kú. Ànábì wà láàyè, ọmọ mẹ́fà ló kù. Nígbà tó kú kò pẹ́, Fátímà ló bá gbogbo ọmọ mẹ́fà tó kú. Báwo lànábì ti ṣe? Àwọn wa mẹ̀sìn ju ànábì lọ ni. Yorùbá máa sọ pé ẹsẹ̀ ẹ wá sí ìkóyà yín bí òkú ẹdìyẹ, ẹ sì kú bàbá bí òkú ẹdìyẹ, ẹdìyẹ ó lẹ́dìyẹ ẹ. Subhanallah al-karim. Àwọn ọ̀rọ̀ tó yá ń gbé kí n tẹ́tí etí bá gbọ́ ló mú inú hun ni a máa sọ. Èṣù ló gbé wánu làákàyè. Gbogbo ẹni tí bá ń sọ, èṣù ló gbé wọnú làákàyè ẹ̀, ló gbé gbẹnu ẹ̀ ní fi ń sọ. Gbogbo bí tá ṣe sin òkú mọ̀lẹ́ kò gbọ́dọ̀ kó léyìí ìlànà tí Islam ṣe kí ni Islam fi ó gbé fẹ́mi àti bí ta ṣe máa ń ṣe ni. Kí Ọlọ́run bá dẹ́dà kó jọ kó fún wa ní àgbọ́yé ẹ̀sìn yẹn ní ti dáadáa. Ọlá ìpín méjì, ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run bá dẹ́dà. Àfi dédé àsìkò yìí a fi ń tọrọ fún àwọn Alhaji Abdulrazak àti Alhaji Musa. Ọba tí ń kọ́ yín máa ṣe kò ní darí àìmáṣe, kò ní darí ẹ̀sìn yìí. Ọlá ìjẹ́ kan ṣọ, ọlá ìpín méjì ẹ̀. Àwa náà tó ṣe ká ní pé à ń wá bí àwa ń sọ, Ọlọ́run bá dẹ́dà, Ọlọ́run mọ́ṣá fi wá lélẹ̀ lérí ìjọsìn náà ju bí ta ṣe ń fẹ́ lọ. Bákan náà tí ẹ̀ ń gbọ́, tẹ bá gbọ́, ó bá gbọ́, ó bá gbé tí ọ̀tún wọlé, má jẹ́ ó gbèsè wọlé, má jẹ́ ó gbòsì jáde. Tó bá gbé tí ọ̀tún wọlé, má jẹ́ ó gbòsì jáde. Ọlá ìpín méjì, ọlá jẹ́ kan ṣọ, Ọlọ́run bá dẹ́dà. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله